Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 18 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Gómìnà Bello Matawalle ti ìpínlẹ̀ Zamfara ti bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn ilé-iṣẹ́ léyìí tó jẹ́ ilé-iṣẹ́ ìròyìn níbẹ̀ láti má ṣe bínú látàrí bí ó ti ṣe ti àwọn ilé-iṣẹ́ náà pa. Àwọn agbésùmọ̀mí kan mà ti ya wọ ilé ìwòsàn níbi tí wọ́n ti pa àwọn méjì kan, bẹ́ẹ̀ tí wọ́n jí àwọn dókítà gbé ńbẹ̀ ní ìpínlẹ̀ Niger o. Àwọn agbésùmọ̀mí jínigbé mà ti ṣàdédé pa ẹnìkan lẹ́yìn tí wọ́n ti gba owó léyìí tó tó mílíọ̀nù 8 náírà lọ́wọ́ rẹ̀. Àwọn ajínigbé gbésùmọ̀mí tún ti jí àlùfáà kan gbé ní ìpínlẹ̀ Anambra. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Oshoala léyìí tó jẹ́ agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè wa Nàìjíríà mà ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or báyìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Zamfara ìyẹn Bello Matawalle ti bẹ̀rẹ̀ sí ní máa bẹ àwọn iléeṣẹ́ ìròyìn báyìí látàrí bí ó ti ṣe gbégi dínà láti má ṣe gbà kí àwọn iléeṣẹ́ náà máa ṣiṣẹ́ o. A gbọ́ wípé àwọn iléeṣẹ́ náà lẹ́yìn tí gómìnà náà jẹ́ ṣe ní títì pa ní àná, òun náà ní Gamji TV, Gamji FM, Al'umma TV, NTA, Pride FM lẹ́yìn tí wọ́n wà ní ìpínlẹ̀ Zamfara. A gbọ́ nínú ọ̀rọ̀ kan léyìí tó jáde látẹnu kọmíṣánná léyìí tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn ní ìpínlẹ̀ náà, ìyẹn Ibrahim Dosara, léyìí tó ń sọ wípé níṣe ni àwọn ilé-iṣẹ́ náà ni wọ́n ṣiṣẹ́ tako òfin ní ìpínlẹ̀ náà o. Nínú ọ̀rọ̀ léyìí tó wà padà wá jáde báyìí látẹnu ẹni tí ṣe Abdullahi Shinkafi léyìí tí ó jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC tó ń tún ti jẹ́ ọ̀gá àgbà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú rí sí ìgbésùnmọ̀mí tó ń ti àwọn ìwà ìbàjẹ́ míì ní ìpínlẹ̀ náà, ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé gómìnà náà ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ o sí àwọn iléeṣẹ́ ìròyìn náà ní àná wípé kí wọ́n má ṣe bínú látàrí ìwà léyìí tó wù. Shinkafi náà ló wá padà wá ń sọ̀rọ̀ báyìí pé látàrí bí ìjọba ìpínlẹ̀ náà ti ṣe wọ́gi lé kí àwọn èèyàn máa rìn káàkiri ní àwọn agbègbè tí a mọ̀ sí Anka, Bukkuyum tòun ti Gummi léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ náà, ó jẹ́ pé níṣe ni àwọn iléeṣẹ́ ìròyìn náà kan tí ikú sí ìkìlọ̀ náà o. Ó pé lóòótọ́ ni àwọn ẹgbẹ́ òṣèlú kan ṣàdédé bọ́ síta láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe bọ́ síta polongo ètò ìdìbò ní ìpínlẹ̀ náà. Ó pé ẹgbẹ́ òṣèlú PDP léyìí tí Dáúdà Lawal Dáre ń léwájú fún ni wọ́n ṣàdédé bọ́ta bẹ́ẹ̀ tí wọ́n ń polongo ètò ìdìbò léyìí tó wá fa lọ́gbọ̀lọ́gbọ̀ tòun ti áwọ̀ áwọ̀ níbi tí èèyàn kan ti padà gbẹ́mìí mì, bẹ́ẹ̀ tíyàn bíi 18 tún padà ṣèṣe níbẹ̀ o. Ó pé kìíní ọ̀hún ló wá padà wá ń bí gómìnà náà nínú tó fi wá padà gbégidí àwọn ilé iṣẹ́ náà wípé kó má ṣiṣẹ́ fún ìgbà díẹ̀. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí gómìnà náà ti wá ń rawọ́ ẹ̀bẹ̀ kí àwọn ọmọ ìpínlẹ̀ Zamfara má ṣe bínú bẹ́ẹ̀ tòun tàwọn ilé iṣẹ́ náà o. Ó wá tẹ̀wájú báyìí pé àwọn ti pa á láṣẹ pé kí àwọn ọlọ́pàá má ṣe fọwọ́ òfin mú ẹnikẹ́ni léyìí tó bá lọ sí ilé iṣẹ́ láti lọ́ọ́ máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀ròyìn níbẹ̀. Nínú ìròyìn míì, àwọn agbésùnmọ̀mí mà ti ya wọ ilé ìwòsàn kan báyìí léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Niger níbi tí wọ́n ti pààyàn méjì níbẹ̀, jí ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà gbé o. Ìròyìn ti léde báyìí pé níṣe ni àwọn agbésùnmọ̀mí kan léyìí tí wọ́n gbé ìbọn lọ́wọ́ ni wọ́n ṣàdédé ya wọ ilé ìwòsàn léyìí tí a mọ̀ sí Abdulsalam Abubakar General Hospital léyìí tó ń bẹ ní Galu ní ìjọba ìbílẹ̀ Lapai ní ìpínlẹ̀ Niger o. A gbọ́ wípé àwọn léyìí tí wọ́n jí gbé náà ni àwọn dókítà pẹ̀lú àwọn tí ó jẹ́ òǹta ọ̀gùn nílé iṣẹ́ náà o. A gbọ́ báyìí wípé wàhálà náà ló ṣẹ̀ ní èní gangan ní dèdè ọwọ́ òru láago 2 òru. A gbọ́ wípé ní ẹsẹ̀kẹsẹ̀ léyìí tí àwọn agbésùmọ̀mí náà débẹ̀.
Ni wọ́n ṣàdédé yìnbọn pa ẹni méjì níbẹ̀ o. A gbọ́ wípé ọ̀kan lára àwọn tí wọ́n yìnbọn pa náà ni a mọ̀ sí Yàtàṣí, lẹ́yìn tí ó ń gbé ní iwájú ilé iṣẹ́ hospital náà o. A gbọ́ wípé arákùnrin lẹ́yìn tó ń jẹ́ Yàtàṣí náà ló tún jẹ́ wípé ó tún jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì nílé ìwòsàn náà tẹ́lẹ̀ rí o. Ẹnìkan lẹ́yìn tó kọ rẹ̀ ń jẹ́ Zakari Nda ló wá di mímọ̀ báyìí wípé níṣe ni àwọn agbébọn náà ṣàdédé bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní àkókò tí wọ́n síbẹ̀ o, lẹ́yìn tó wà fà kí àwọn tó wà ládùúgbò náà bẹ̀rẹ̀ sí ní máa sá kìjòkìjò káàkiri. Òpó lẹ́yìn rẹ̀yìn èèyàn méjì tó padà gbẹ́mìí mì, bẹ́ẹ̀ sì rèé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì jẹ́ jí gbé lọ. Ó pé lára àwọn náà ní dókítà pẹ̀lú àwọn tó jẹ́ òǹta ògùn ní ilé ìwòsàn náà. Ó wá ń padà wá ń pe ìjọba ti ìpínlẹ̀ náà láti gbé ìgbésẹ̀ láti rí wípé ètò ààbò ní ìpínlẹ̀ náà ó padà sípò. Ó pé ní gbogbo ìgbà ni àwọn agbésùmọ̀mí náà tí wá sí agbègbè ọ̀dọ̀ àwọn, bẹ́ẹ̀ sì rèé tó ń jí àwọn èèyàn gbé láìsí àwọn ẹ̀ṣọ́ aláàbò kan léyìí tí yóò dá wọn lọ́wọ́ kọ́. Nínú ìròyìn míì, àwọn agbébọn kan mà ti ṣàdédé pa adarí ìlú kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Adamawa lẹ́yìn tó jẹ́ wípé wọ́n ti padà sanwó púpọ̀ púpọ̀ fún àwọn agbésùmọ̀mí náà o. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí náà ló jẹ́ pé wọ́n ṣàdédé gbé adarí ìlú kan léyìí tó jẹ́ adarí ìlú Bengo léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Fufore ní ìpínlẹ̀ náà o. A gbọ́ wípé òǹtọ̀hún náà ní Salau Manu léyìí tí wọ́n jí gbé, bẹ́ẹ̀ tí wọ́n wá ń béèrè fowó tó pọ̀ púpọ̀. A gbọ́ pé lẹ́yìn tí wọ́n ti gbé ọ̀gá àgbà náà tó ń tadarí ìlú náà sí àkàtà wọn, ló jẹ́ pé ẹnìkan léyìí tó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ ti àwọn akẹ́kọ̀ọ́ léyìí tó yà mọ̀ sí Federal College of Education léyìí tó ń bẹ ní Yola, léyìí tó tún jẹ́ mọ̀lẹ́bí fún adarí ìlú náà tá mọ̀ sí Salau Manu, ìyẹn Joram Bengo, ló padà gbé owó tó tó owó ìyẹn mílíọ̀nù 2 náírà lọ fún àwọn agbésùmọ̀mí náà o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ẹni tí a mọ̀ sí Joram Bengo náà ti ń ṣe ọ̀kan lára àwọn ẹbí adarí ìlú náà tó yẹ pé níṣe ni àwọn agbésùmọ̀mí náà tún padà mú sọ́dọ̀ wọn tó sì kọ̀ láti fi sílẹ̀ o. Àwọn ẹbí padà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé lẹ́yìn ìgbà táwọn wá bá àwọn agbésùmọ̀mí náà sọ̀rọ̀ lọ́pọ̀ káwọn tún lọ wá owó tó tówó wá sí i. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn làwọn tún wá mílíọ̀nù 7 láti gbé fún àwọn agbésùmọ̀mí náà. Wọ́n ní pé lẹ́yìn táwọn agbó owó náà fáwọn agbésùmọ̀mí ló jẹ́ pé wọ́n tún kọ̀ láti fi wọ́n sílẹ̀ o. Wọ́n ní lẹ́yìn ìgbà táwọn yóò tajú kán, níṣe ni àwọn ṣàdérí òkú àwọn méjèèjì lẹ́nu òkúta kan. Wọ́n ní kinní ọ̀hún bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń tagbẹnusọ ní ìpínlẹ̀ náà, ìyẹn Sulaimon Ngoje, ti jẹ́ kó di mímọ̀ báyìí pé lóòótọ́ làwọn ti gbọ́rọ̀ náà, bẹ́ẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní wá nǹkan lórí ọ̀rọ̀ náà láti bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkò. Àwọn agbébọn mà ti ṣàdédé gbé ọ̀gá àgbà kan báyìí léyìí tí ó jẹ́ adarí ìjọ ti Kátólíìkì kan gbé ní ìlú Onitsha o. A gbọ́ wípé ẹni tí ń ṣe adarí ìjọ kan tí a mọ̀ sí Joseph Iguagu ló jẹ́ pé wọ́n ti padà jí gbé báyìí ní ìpínlẹ̀ Anambra. A gbọ́ wípé ìkéde náà ló wáyé láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan léyìí tó ń bẹ nínú ìjọ náà, ìyẹn Prudentius Emaje Aro, ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé wọ́n ti ṣàdédé gbé ẹni tó jẹ́ olórí ìjọ léyìí tí ó jẹ́ ti Catholic Archdiocese ti Onitsha gbé, wípé láti ìgbà tí wọ́n ti jí gbé náà làwọn ti bẹ̀rẹ̀ sí ní wá o. Ó pé lẹ́yìn ìgbà tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà, ìyẹn Fada Joseph Iguagu, tó parí ìjọsìn nílé ìjọsìn ló jẹ́ wípé àwọn ṣàdédé rí pé kò délé, bẹ́ẹ̀ àwọn ò gbọ́n kankan mọ́. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn àwọn ti mọ̀ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n ti padà jí gbé báyìí o. Wọ́n pé láti ọjọ́ 12 oṣù tí a wà yìí ló ti di àwátì o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti tán láti rí wípé àwọn fún àwọn agbésùmọ̀mí lóhunkóhun tó bá fẹ́, tó sì ń béèrè pé káwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà fún wọn láti rí wípé ẹ̀ńtàn ọ̀hún ó di rírí. Nínú ìròyìn míì, ìyẹn ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Falcons, ìyẹn Asisat Oshoala, ni ó ti padà wà ní ipò 16 báyìí nínú ikọ̀ ti àwọn obìnrin lẹ́yìn tí ó gba àmì ẹ̀yẹ Ballon d'Or. A gbọ́ wípé kìíní ọ̀hún ló wáyé ní ilẹ̀ Paris lórílẹ̀‐èdè Faransé ní alẹ́ àná, ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn agbábọ́ọ̀lù gbábọ́ọ̀lù láwọn orílẹ̀‐èdè lámì ẹ̀yẹ náà o. A gbọ́ wípé Oshoala náà ló jẹ́ pé òun nìkan ni ọmọ adúláwọ̀ léyìí tó wà láàrin àwọn agbábọ́ọ̀lù tó jẹ́ ti obìnrin léyìí tí ó gba àmì ẹ̀yẹ náà láàrin tó jẹ́ pé wọ́n wà wọ́n tó bí 20 níye. A gbọ́ wípé agbábọ́ọ̀lù náà tí ó sì tó tún gbá bọ́ọ̀lù jẹun Fún ti ikọ̀ Barcelona, ó jẹ́ pé ẹni kan tẹ́ ó tún jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ rẹ̀, ìyẹn Alexia Putellas, lòun náà tún gba àmì ẹ̀yẹ bákan náà o. Agbábọ́ọ̀lù Oshoala náà ló tún wá fi ìdùnnú rẹ̀ hàn báyìí lẹ́yìn ìgbà tó gba àmì ẹ̀yẹ náà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Zamfara, ìyẹn Bello Matawalle, ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ báyìí pé kí àwọn oníròyìn má ṣe bínú látàrí ìgbésẹ̀ tó gbé tẹ́lẹ̀ rí. Àwọn agbésùmọ̀mí ya wọ ilé ìwòsàn, pa èèyàn méjì níbẹ̀, jí àwọn dókítà tó ń ta tọ̀gùn gbé lọ. Àwọn agbésùmọ̀mí ti pa èèyàn méjì báyìí lẹ́yìn ìgbà tó ti gba mílíọ̀nù mílíọ̀nù náírà o. Nínú ìròyìn aré ìdárayá, àmọ̀wá fún yín wípé agbábọ́ọ̀lù Oshoala lẹ́yìn tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Falcons ló ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or báyìí. Èyí ló pín ìròyìn èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi títí gbà míì, ire o.